Ń ṣe bẹ́ẹ̀bẹ́ ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbà. Ká polówó ọjà kájẹ́ òkú kájẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n ìbẹ̀lẹ̀ ó ti gbà. Eré ìdárayá àṣà ìṣe Yorùbá o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà lọ́kùnrin lóbìnrin ẹ wá nǹkan fìdílé o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Iléeṣẹ́ QH Radio ń ṣe bẹ́bẹ́ kárí ayé. A kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa lọ́tún, a kí yín lósì, a kí yín ní gbogbo ibikíbi tí ẹ bá wà tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Èyí náà ni iléeṣẹ́ yín, iléeṣẹ́ wa, iléeṣẹ́ tó jẹ́ pé àtàwa àtẹ̀yin náà lájọ wà nínú ẹ̀. Ọ̀dọ́ ẹ̀yin lẹ́ní, àwa jẹ́ agbẹnusọ fún yín, tá a dẹ̀ ti promise yín gbogbo àwọn nǹkan tó bá ń lọ, òun náà la máa fi tó yín létí. Ẹ tún kàbọ̀ sí orí ètò yín, ètò wa tá a pè ní People's Opinion. Abala yìí láti máa ń play àwọn voice note táwọn èèyàn bá ti fi ránṣẹ́ sí wa. Wọ́n á sọ èrò ọkàn wọn lórí àwọn ètò tá a ti ṣe sẹ́yìn. Àdégbé síta fún gbogbo ọmọ Nàìjíríà láti gbọ́, so that kò ní dàbí pé bóyá àwa nìkan là ń sọ̀rọ̀. Tá a bá ti sọ̀rọ̀, ẹ̀yin náà lórí ọ̀fẹ́ láti sọ̀rọ̀ lé lórí. Ipò kè o, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, òun náà lẹ́yìn náà rò. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń gbọ́ wa. Gẹ́gẹ́ bí ṣe wa, àtúntìdé o. Ẹ wá má jẹ́ kí á gbàgbé wípé ètò ló lónígbọ̀wọ́, onígbọ̀wọ́ ló lètò. Mo sọ fún gbogbo ẹ̀yin yẹn pé àlàáfíà yín, Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan kan kó ṣe é. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fi ẹsẹ̀ kan kọjá lọ sí iléeṣẹ́ Renix Reshape, iléeṣẹ́ tá a sọ fún yín pé orílẹ̀-èdè Amẹ́ríkà òun ni wọ́n wà. Kò dẹ̀ sí àwọn nǹkan tí wọ́n ń ṣe níbẹ̀ náà tó kọjá wípé àwọn oògùn ìbílẹ̀ eléyìí tó jẹ́ pé tẹ́ bá ń lò ó, ó lè ṣiṣẹ́, ó dẹ̀ dáa gan fún àgọ́ ara yín. Òun nìkan tó ń produce ń bẹ̀ o. Gbogbo àwọn nǹkan tó jẹ mọ́ herbal medicine, oògùn tó jẹ́ pé tẹ́ bá gbèlúra fún anything tó bá ti jẹ mọ́ àìsàn tàbí àrùn àbí any diseases nínú ara yín, ẹ lọ máa ra gbogbo àwọn product tó ń jáde láti iléeṣẹ́ Renix Reshape. Louisiana Street ni wọ́n wà ní Houston, Texas, lamẹ́ríkà. Gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, ẹ ṣé gan ni nítorí pé ẹ wà ń bẹ̀ fún wa. Ẹ gbìyànjú kẹ́ máa ra àwọn product tó ń jáde láti iléeṣẹ́ Renix Reshape tó wà ní Houston, Texas, lamẹ́ríkà. Ṣé ẹ mọ̀ pé kí èèyàn tó máa ṣe oògùn ìbílẹ̀, kán tó máa produce oògùn ìbílẹ̀ tíjọba Amẹ́ríkà dẹ̀ fọwọ́ sí, herbal medicine dẹ̀ ni àwọn oògùn yẹn lágbára. Wọ́n ní product wọn kan tó pè ní Knockout Organic Capsule. Ó máa ń ṣiṣẹ́ fún BP. Ẹni tó bá ní BP, ẹni kan tètè máa pè wọ́n ní iléeṣẹ́ Renix Reshape. Ibikíbi tẹ́ bá ń gbé the whole world, wọ́n máa bá yín DHL ránṣẹ́ ni. Knockout Organic Capsule yẹn ló ń ṣiṣẹ́ fún BP, ojú ẹsẹ̀ ló máa bá yín yọ kúrò ńbẹ̀. Flex Ish Organic, òun ló ń ṣiṣẹ́ fún aromọléegun tàbí ẹnikẹ́ni tí inú egungun bá máa rò. Chagablum Trophos, òun ló máa ń ṣiṣẹ́ fún àwọn obìnrin tó bá ti wọ menopause, kìíní yẹn ló máa bá wọn tún inú ara wọn ṣe. Ọkàn Organic Capsule, òun ló máa ń ṣiṣẹ́ fún àwọn tó bá ti ní heart diseases. Gut Revive 40x capsule, òun ló máa ń ṣiṣẹ́ fún oúnjẹ fẹ́ni tó bá jẹun tí ó bá kí n tètè ń digest. Cogni M Medium Roast coffee nìyẹn tó dàbí tea fẹ́ni tó bá sanra jù tó fẹ́ lose weight. Gbogbo àwọn product iléeṣẹ́ Renix Reshape ni mo sọ fún yín yẹn. Ọkàn Flex Organic Gummies Burst, òun ló wà láti dènà gbogbo nǹkan tó bá jẹ mọ́ àìsàn tó lè affect inú ara yín. Wọ́n ní Renix Organic Pea Protein Plus, ìyẹn wà fẹ́ni tó bá yẹ kó nídàá àwọn nǹkan bíi protein nínú ara ẹ̀, àti ọkàn vanilla collagen tó jẹ́ pé tẹ́ bá ń lò, ara yín á máa dán ni. Ẹ já gbọ́ polówó wọn, lẹ́yìn polówó Ká tẹ̀síwájú nínú ètò. Ẹ ṣé o, ẹ kú kalẹ̀.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Reshape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìrin. Ọ̀kan òjọ̀kan oògùn ajẹ́bíidán ló ń ti iléeṣẹ́ Renix Reshape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flex X Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Gut Revive 40X Capsule, eléyìí ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Burst, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ Ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà. Ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610 tàbí wẹ́bsáìtì wọn www.renixtheshape.com tàbí www.renixtheshape.store.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ jẹ́ kí n repeat ẹ WhatsApp number tẹ́ fi lè get ẹni tó ní iléeṣẹ́ gangan kẹ́yìn náà lè bá wọn sọ̀rọ̀: +1 832 898 9610. Ẹ gbọ́ nọ́mbà àwọn lẹ́ẹ̀kan sí: +1 832 898 9610, +1 832 898 9610. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ jẹ́ ká gbéra ká tẹ̀wájú ní orí ètò wa People's Opinion fún talẹ́ yìí. Apá ibo ni ká ti bẹ̀rẹ̀ sí play voice yẹn náà? Ok, ẹ jẹ́ ká gbà báyìí.
Ẹ kalẹ́, Alhaji Quadri. Ẹ kúṣẹ́ àtàárọ̀, ẹ kúṣẹ́ takuntakun. Ọlọ́run á pé gbogbo wa lérè. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo KH member family. Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo wa o. Ààbò Ọlọ́run á dájú lórí wa o. A ní fọwọ́ gbọ́mọ sí o. A ní pa owó ẹjọ́ o. A dẹ̀ ní gbowó àìsàn o. Gbogbo tó ní kálukú fọkàn rẹ̀ sí, Ọlọ́run á ṣíjú oore, á ṣíjú àánú wa o. Àyè bọ̀bọ̀, mo kí yín o, ẹ kú àtàárọ̀. Àǹtí Àdùfẹ́ Léwì, mo kí yín o. Ọ̀rọ̀ mi tí mo fẹ́ dá sí lálẹ́, mo ti gbìyànjú láti pè during la program current affairs, but àwọn ọkọ̀ yẹn lágbára ju kọ́ mi lọ, mẹ́ra àìpé wọlé. Ọ̀rọ̀ lórí Baba Mohbad ni mo fẹ́ sọ̀rọ̀ àti orí Prime Boy. Ṣe rí Baba Mohbad, mo fẹ́ kí wọ́n tún lọ wo ibi tí Mohbad wà. Reason ni pé autopsy tí wọ́n ní wọ́n ṣe, sample tí wọ́n náà gbà lára Mohbad, wọn ò gba sample lára ẹ̀ o, wọn ò dẹ̀ ṣe autopsy. Ibi tí wọ́n ti gún Mohbad lọ́bẹ, òun níbi tí wọ́n ń parọ́ fún wa pé ibi tí wọ́n ti gba sample lára Mohbad o. Àkíyèsí kan nìyẹn. Kí bàbá Mohbad kan rán àbí kó padà lọ wo ara Mohbad, tó bá yẹ pé ara yẹn ò tí ì máa decay o. Wọ́n jẹ́ kó yé wa pé àpá tó wà lára Mohbad, ibẹ̀ wọ́n ti mú sample. Ok, ṣé wọ́n ti mú sample nígbà tí wọ́n lọ wú òkú ẹ̀ ni? Níbo lè jẹ́ ti jáde? Mo dẹ̀ send picture kan sí yín gbà ẹ̀ tí Mohbad wà nù pósí. Ẹ wo bí ibi sájà bíà ẹ̀ àti bí ẹgbẹ́ ibi ìdodo ẹ̀, ẹ rí i pé deep white wà ń bẹ̀, deep white pé òwú wọ́n fi cover nǹkan kan bẹ̀. So kò ń ṣe àpá pé wọ́n mú sample lára Mohbad ní àpá tó ní lára ẹ̀, àpá stabbing ni. Lórí ti ọ̀rọ̀ Prime Boy, tó bá pé ní lóòótọ́ ni Prime Boy àti Mohbad jà ní show ní Kòròdú, ayé digital la wà, kò sí kí a máa rí video evidence ẹ̀.
Ọmọ yẹn á ṣe video record, wọ́n á ti máa post ẹ̀, but kò sẹ́ni tó ní video record yẹn lọ́wọ́ ńgbà tí Mohbad àti Prime Boy ń jà. And secondly, bí celebrity tí Mohbad jẹ́, Prime Boy gbọ́dọ̀ ṣíwọ́ sókè nírú bẹ̀ yẹn ipò òun fẹ́ bàjà, kí wọ́n má lu Prime Boy lálùbọ́lẹ̀, kí wọ́n má lù pa. So kò ń ṣerú bẹ́ẹ̀ ni Prime Boy sọ pé òun bá Mohbad jà tó máa lọ scot free. Wọ́n á nà án to the extent pé òun náà ní lè gbé ọwọ́ mọ́. So eléyìí fi hàn wá pé kò sí nǹkan tó ń jẹ́ ìjà. Ní argument lè wáyé, but kò sí nǹkan tó jẹ́ pé wọ́n gbọ́ sókè wọ́n fi nọra wọn. So gbogbo ìjọ sọ yẹn tí Wùmí sọ yẹn, framework ni, framework ni. So then ọmọ Wùmí Liam, àánú ọmọ yẹn ló ń ṣe mí. Ègún tó ń tẹ̀lé ìyá Mohbad ni ó reflect lára Mohbad tó fi lọ gbé ìyàwó bí ìyá ẹ̀. Ká wá gbàdúrà gidi fún ọmọ Liam yẹn, kí òun náà má lọ ṣàgbákò obìnrin bí ìyá tó bí òun náà lọ́mọ lọ́jọ́ iwájú, torí Wùnmí ò ń ṣe ìyá gidi tí wọ́n lè fi tọrọ ìyá bí ìyá Mohbad ṣe jẹ́ ọ̀dájú ìyá. So ẹ kí gbogbo wa pawọ́ pọ̀ ká gbàdúrà fọmọ Liam yẹn, kí ègún yẹn kó dórí ẹ̀, kó dúró wá pé lóòótọ́ Mohbad ló ní o, bọ̀ tí ó bá ti ṣe Mohbad ló ní tó, ọwọ́ náà ni gbogbo nǹkan wà o. Ẹ ṣé o, ẹ kú ètò, ẹ kú àtàárọ̀ o. Ẹni tó fi tiẹ̀ lẹ̀ tó ń gbọ́ tẹni ẹlẹ́ni, Ọlọ́run ló ń bá rú ẹni bẹ́ẹ̀ gbọ́ tiẹ̀ o. Ọlọ́run á bá wa gbé ẹrù wa o. Ẹ ṣé o, ó dàárọ̀.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà kájẹ́ òkú kájẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Eré ìdárayá àṣà ìṣe Yorùbá o.
Alhaji, first time mo máa connect yín live lélẹ́yà.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà lọ́kùnrin lóbìnrin ẹ wá nǹkan fìdílé o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà.
Hello, Alhaji Quadri Hamzat, ẹ kú iṣẹ́ o, adúpẹ́ o, ẹ ṣé gan-an ni, ẹ ṣé orí ìkúnlẹ̀ ní gbogbo àwa obìnrin wà o, ẹ ṣé o, adúpẹ́ àmọ́ lóore o, lórí ọ̀rọ̀ Wùmí àti Mohbad. Wọ́n ní Wùmí bímọ sílé alágbo, òótọ́ ni, tí ò bá sì kankan tó wà nínú Wùmí, kí ló mú lọ bímọ sílé alágbo? Ṣé Mohbad tó bá jẹ́ pé lóòótọ́ ló ṣe Mohbad ló lóyún, ṣé Mohbad ò rówó rẹ́gísítà ọsítù fún ni? Ó ti mọ nǹkan tó ṣẹlẹ̀, ó ti mọ nǹkan tó ṣẹlẹ̀. Òun ò dẹ̀ jẹ́ pé òun ò jẹ́ kó gbé placenta ọmọ fún bàbá tó bí Mohbad. Mohbad ò dẹ̀ sí ilé. Tó bá tẹ̀ jẹ́ pé Mohbad gan wà lé gan, tó bá jẹ́ pé ó gbé placenta fún Mohbad, bàbá Mohbad náà ni Mohbad bá gbé placenta fún. Bẹ̀tẹ̀ ó ti mọ ọmọ yẹn, ó mọ gbà yìí nìkan, ó dẹ̀ mọ gbà yìí nì padà. Ọgbọ́n inú ẹ̀ ló dẹ̀ máa pa bó ṣe wà yẹn. Ọgbọ́n inú ẹ̀, ọba kó lọ gbọ́mọ fún ọba ẹlẹ́gùsì, kò síbi kankan tí ọmọ yẹn tó gbàgbọ́ Mohbad. Wọ́n ní tọ́mọ ò bá jọ ìrù, wọ́n ní ọmọ á jọ ìró. Tí ò bá dẹ̀ jọ, tí ọmọ bá dẹ̀ jọ, tí ọmọ ò bá jọ ẹ̀wù, wọ́n lájọ ṣòkòtò. So kò síbi kankan tí Liam tó gbàjọ Mohbad, kò dẹ̀ jọ bàbá Mohbad, kò jọ ya Mohbad, torí ẹ̀ dàbí orí àpólà bí yẹn. Irú èmi báyìí, ọmọ ọmọ mi kan wà, wọ́n ti lóyún ẹ̀, Kí n tó wá sí Amẹ́ríkà yìí, wọ́n ti lóyún ẹ̀. Ó kù oṣù kan táàbí ni mo wá síbí, tó ló dàbí pé mo la ẹnu tí mo pọ ọmọ yẹn. Àwọn ọmọ tí mo bí gan kò jọ mí tó ọmọ yẹn. Ọmọ Mohbad kò jọ bàbá ọkọ, kò jọ ìyá ọkọ, kò jọ Wùmí gan fúnra ẹ̀. Kátẹ̀ sọ pé wọ́n á tún sọ pé Wùmí ló jọ. Lórí ọ̀rọ̀ Prime Boy, Aláàjì, gbogbo kíní tí mo fẹ́ jù sí yín, mo fẹ́ kẹ́ play ẹ̀, kẹ́ gbọ́ òkodo ọ̀rọ̀ tí Prime Boy tó sọ. Prime Boy gan ti tú àṣírí gbogbo ọ̀rọ̀ àtàdúrà. Gbogbo àdúrà ẹ̀rù bá ẹ̀rù ló ń bá àdúrà tí ò jẹ́ kàdúrà lè sọ̀rọ̀. Gbogbo àṣírí pápátá ni àdúrà ti tú sínú ìwé tó kọ. Ìṣe tó ṣe jẹ́ pé Wùmí àtòun pẹ̀lú bọ́dà ń jà nígbà tó ń lọ fún wọn ní fóònù, tó ń lọ fún ẹ̀gbọ́n onífóònù lókè, olórí ìjà ló ń bá wọn. Oníbẹ̀ tó lòun lè dá sí wọn, lòun kàn fún ní fóònù, ó lòun padà ní òun dẹ̀ rí ẹ̀jẹ̀ lọ́wọ́ bọ́dà. Kílẹ̀ jẹ́ wá dọ́wọ́ bọ́dà ẹ̀? Kílẹ̀ jẹ́ wá dọ́wọ́ bọ́dà ẹ̀? Àdúrà ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀. Gbogbo kọ́nàkọ́nà tí Wùmí lọ ń gbà bá ọba Ẹlẹ́gùṣì, gbogbo ẹ̀ ní Bukky Jesse tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀. Mo fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ Bukky Jesse yẹn, kẹ́ gbọ́ àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní fámìlì Wùmí. Gbogbo bó ṣe tó lórí burúkú gbáà ni wọ́n ní fámìlì Wùmí, tó kórí burúkú tiẹ̀ tó wá kó ran Mohbad. Gbogbo ẹ̀ pátápátá ni Bukky Jesse sọ. Kẹ́ lọ gbọ́ gbogbo ọ̀rọ̀ yẹn, kẹ́ gbọ́. Mo ṣẹ̀ sẹ́ndí fídíò Prime Boy kan sí yín, ẹ lọ gbọ́ gbogbo nǹkan tó sọ. Bẹ́ẹ̀ kan tẹ̀ lè gbọ́ gbogbo ẹ̀ bó ṣe lẹ máa fọwọ́ jù ẹ̀ síwájú káṣẹ̀ tó sọ pé kò pọ̀ ní fídíò Prime Boy tí mo ṣẹ̀ sẹ́ndí sí yín. Gbogbo ẹ̀ àṣírí ti tú, àṣírí ti tú pátápátá. Kò síbi tí Wùmí rí sá sí mọ́. Àṣírí ẹ ti tú, àṣírí ẹ ti tú. Ogun ọ̀run dẹ̀ túbọ̀ máa máa tú àṣírí ẹ̀ ni. Mohbad túbọ̀ máa máa tú àṣírí ẹ̀, Ọlọ́run túbọ̀ máa máa tú àṣírí ẹ̀. Gbogbo orí abiyamọ àgbáyà, orí abiyamọ òde ọ̀run á túbọ̀ máa sákiri Wùmí ni. Kígokígo yẹn ló máa máa sákiri, ọkàn ẹ̀ ò ní balẹ̀ lágbára Ọlọ́run. Mo sọ ilé iná, mo tún dúró o. Ẹ ṣé, ẹ bá mi kí àwọn ìbejì yín o. Àdùfẹ́ eléwì, ẹ bá mi kí wọn. Ó dàbọ̀, ó dìgbà kan ná, ó dàbọ̀.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
Hello, Alhaji, ṣe rí ọ̀rọ̀ yẹn àtilẹ̀ ó ti wọ́. Bàbá Mohbad pàápàá kò í ṣe ẹjọ́ ẹ̀, wọ́n ti tẹ bàbá yẹn mọ́lẹ̀ ni. Lóòótọ́ ọmọ ẹ̀ máa ń sọ̀rọ̀ fún un, wọ́n ti ṣe nǹkan fún bàbá yẹn pàápàá débi pé kò tọpinpin ọmọ náà. Ẹni tọ́mọ náà bá sọ̀rọ̀ fún un kó máa fi tẹ̀lé lẹ́ẹ̀kan náà. Òun kàn tiẹ̀ ti máa ń pé tó bá ti da fọ́mọ òun kó da fún wọn náà, àdúrà ẹ̀ náà ni àwọn ń ṣe. Ẹ̀yìn sínú Mohbad kò tẹ̀ gbọ́dọ̀ fi dọ́là kan fi tọ́jú yẹ. Àmọ́ ọmọ rí pé káwọn rí pé ìyá òun ló dọ̀tí, òun ti wá wà ní lẹ́bùn gíga, wọ́n máa rí ìyá òun ṣínraṣínra, kóun fọ ìyá òun mọ́ra, kóun gbé kinní ìyá òun bọ́ta, kò máa ń pé kú. Àwọn ẹni tó fẹ́ pa òun lòun fàbọ̀dí. Kò máa ń pa àwọn ẹni tó fẹ́ pa òun ni náà lòun fàbọ̀dí. Àmọ́ lọ́hùn ó tún àṣírí ọ̀rọ̀ náà bá a ṣe àmọ́ Mohbad kó mi kébí ò tiẹ̀ gbọ́ orin èyí o, ó kú yìí náà lábẹ̀rẹ̀ sí gbọ́ gbogbo ẹ̀. Àmọ́ tí yẹn wá tẹ́tí tí yẹn wá ń gbọ́ orin náà, ọmọ yìí ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ó sọ ọ̀rọ̀, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Kò kàn wọ́n ti rí pé Mohbad ìdílé wọn kò sí àwọn olùmọ̀ tó jẹ́ àwọn tí òṣìṣẹ́ ìjọba tó jẹ́ àwọn ọmọ táwọn bá ṣe àṣegbé, ọmọ yẹn ò tiẹ̀ lè kú kó lẹ́bùn pé wọ́n àti ẹ̀ pa lásán, nípò tiẹ̀ déédéé kú fúnra ẹ̀, nípò fọwọ́ rọrí ló tiẹ̀ fi kú. Ẹwà lẹ̀ fẹ́ sin ọmọ lẹ́yìn òbí ẹ̀, lẹ́yìn bàbá ẹ̀, ẹ mú ẹ pa kó tiẹ̀ fọwọ́ rọrí lásán kó kú sínú ilé tí ìṣe yẹn kan ló wà nílé yẹn. Àwọn ọlọ́pàá gbọ́dọ̀ kọ́kọ́ wá bẹ̀rẹ̀, wọ́n kọ́kọ́ gbọ́dọ̀ ṣiṣẹ́ wọn bí iṣẹ́ náà ká tó wá rí pé àyàn kan ò lọ́wọ́ nínú ikú ẹ̀ o. Àmọ́ kọ́ màmá tó wà ń bẹ̀ náà ń ṣe bẹ̀.
Àwọn alágbára tó wà ńbẹ̀ náà ni wọ́n ń ṣe bẹ̀ ní gbogbo ẹ fi rí bẹ́ẹ̀ tó wọ́n ti rí òótọ́ ọ̀rọ̀ báyìí. Òótọ́ ọ̀rọ̀ ti wà clear. Òótọ́ ọ̀rọ̀ ti wà clear báyìí, àmọ́ wọn ò fẹ́ sọ. Kò bá síbẹ̀, wọ́n gbéyàn dé police station, ẹ̀ fún wọn níwèé, wọ́n gbé dé mọ́ṣúárì. Wọ́n mọ̀ ń pé tí àwọn ò bá kò bá wọlẹ̀ níjọ́ yẹn, àṣírí tàwọn ò tó. Àṣírí tí wọ́n ń kọ́ náà ló wá ń padà tú yìí. Náà ni wọ́n fi ṣe ọmọ ìgbà tí wọ́n ti gbà, wọ́n sáré gbókù kalẹ̀. Kó mọ bẹ̀rẹ̀ sí bàjẹ́ síbẹ̀. Òkú èèyàn bá ti kú, ó bá ti ẹrú bá ti tọ́ bẹ́ẹ̀ lọ, kò sí nǹkan tí èèyàn tó fẹ́ fi ṣe mọ́, àfi kí èèyàn gbé lọ àyè ẹ̀. Ẹ̀rí wọ́n gba aṣọ kan lélẹ́yìn, wọ́n gba aṣọ kan lẹ́yìn, wọ́n ti nǹkan wọ́n ti rẹ́dì nǹkan wọn gbogbo kalẹ̀ ní pé.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbà. Ká polówó ọjà, ká jẹ́ òkú ká jẹ́ o.
Alhaji Hamzat Quadri, ẹ̀ka lẹ́sà o, àkúṣe ní o, ẹ̀rọ̀ra náà ẹ̀kú àfọmọ ènìyàn ṣe, àdẹ̀kú ètò ìní, ẹ̀kú ọ̀rọ̀ justice for Mohbad. Ayé bọ̀bọ̀, ayé gbẹ̀ngbẹ̀ng, ayé gidigba. Mo kí yín o, ẹ̀kú ṣe náà, ẹ̀kú àtótónu. Olórí ayaba láàfin, mo kí yín o, ẹ̀kú àtótónu ìní o. Ọlọ́run bá jogún ọgbọ́n ìmọ̀ àti òye fún yín o nínú stúdíò yín bẹ́ẹ̀. Ẹ ṣeun, Alhaji Hamzat Quadri. Ṣé ẹ rí ọ̀rọ̀ Wùmí káfí sẹ́nu kádàkẹ́ ni. Tó bá tó àsìkò àti ìyàgbẹ́, fúnra máa là fúnra ẹ̀. Ṣé rí Wùmí kan pẹ̀pẹ̀ ni? Wùmí ń pẹ̀pẹ̀ ni. Ṣé gbogbo àwọn èèyàn tó gbójú lé tó rẹ̀ pọ́n ń bẹ lẹ́yìn òun káì, ṣé tó bá tásìkò tán báyìí, wọ́n máa dúró, wọ́n máa fọwọ́ mẹ́nu báyìí tí Wùmí àti ìyá tó bí Wùmí tó máa fi bọ́ sí oko ìyẹgi fún, tó máa fi parun. Àwọn èèyàn á fọwọ́ mẹ́nu báwọn á dẹ̀ máa wò wọ́n ni pé káì, ìyá àtọmọ tó ń lọ yẹgi fún yìí. Nítorí ọ̀rọ̀ Wùmí, bí alẹ́ ṣe máa rí ni o, òwúrọ̀ pẹ̀pẹ̀ láti máa mọ̀. Ṣe rí ilé ìyá àti ilé bàbá tó bí ìyá tó bí Wùmí gangan, káyì, wọn ń ṣe èèyàn lórí ilẹ̀ alàyè. Ilé ìyá, ilé bàbá tó bí ìyá tó bí Wùmí gangan, wọn ń ṣe èèyàn lórí ilẹ̀ alàyè bó tilẹ̀ kó kéré mọ́tò. Èèyàn burúkú ayé àti ọ̀run ni wọ́n. Oṣù kẹfà máa ń pè lọ tí Wùmí ti ń da ọkùnrin, da obìnrin, da ọmọdé, da àgbà, da almost 240 countries láàmú, tó dẹ̀ yẹ kó jáde kó dẹ̀ sọ òdodo. Ọkàn ọmọ yẹn dẹ̀ kì í, ó dẹ̀ ṣe ń ṣe bó ṣe tọ́ lójú ẹ̀. Kò sí ọmọ rí kan lára ọmọ tó ń pè ní Wùmí yẹn o. Tó bá ní ọmọ pa òbí ìbọn, Wùmí ni number one. Wùmí ni number one. Wọ́n tí mo kàn mọ́ ni wípé tí Wùmí ò bá jáde lásìkò kó tètè fẹnu ara ẹ̀ ṣàlàyé, Wùmí máa ṣe, ó máa ṣẹ̀sín gbẹ̀yìn ayé ẹ̀, ó máa ṣẹ̀sín nítorí òdodo ti ń fi ojú hàn báyìí. Òdodo ó ti ń fi ojú hàn. Òun gbọ́dọ̀ ti mọ̀ pé omi ti gbẹ lẹ́yìn ẹja òun gẹ́gẹ́ bí mo ṣe sọ. Kí ló dé? Ìwọ lẹ́nìí, ìwọ lánàá, bẹ́ẹ̀ kún apọmọ apá ẹ apọkọjẹ. Bí wọn bá tiẹ̀ sọ fún ẹ, ṣé ó máa ní pé òun mọ nǹkan tó tọ́ ni?
Wà dúró wà burúkú tó hù nídìílé yẹ kò sẹ́dá Ọlọ́run kan tó jáde tó ń tẹ̀sẹ̀ pé ó kù díẹ̀ káàtó nídìílé bàbá ẹ̀, kò tiẹ̀ sí ọ̀kan tó tẹ̀sẹ̀ pé ó kù díẹ̀ káàtó. Ṣé bẹ́ẹ̀ náà lẹ ṣe ya èèyàn burúkú tó ni? Lọ ronú ẹ kó o pìwàdà, ẹ lọ ronú ẹ kó o pìwàdà, Wùmí. Ohun tí mo fẹ́ jẹ́ kó o mọ̀ ni pé ìjẹ́ tá a jẹ tẹ̀tẹ̀ kò pọ́sibú kó ń jẹ dágúró bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n tó o bá wò pé gbogbo àwọn èèyàn tó bá jáde tó bá sọ òdodo lórí justice for Mohbad ló bá máa bẹ̀rẹ̀ sí sàsì tàbí wàá bẹ̀rẹ̀ sí fi ọlọ́pàá tàbí ayákìlá wá wọn kiri, wàláì bàbá ńlá arọ́ ni. Tí nǹkan bá dẹ̀ ṣe kankan nínú àwọn tó bá tan ìmọ́lẹ̀ sínú justice for Mohbad fún wa, wàá ṣe ẹ̀wọ̀n kú ni, wàá ṣe ẹ̀wọ̀n kú ni. Bó bá wù ẹ́ kí yẹ kó befriend IG of police, ìyá tó bí ẹ kó jẹ́ àlè fún Nigeria president, tàbí kí ìyá tó bí ẹ kó jẹ́ àlè fún Lagos State governor, ẹjọ́ máa ṣẹ̀ síkú ni, ẹ̀rẹ́ ṣẹ̀wọ̀n kú ni. Gbà bí mo ṣe sọ fún ẹ. Primeboy, àsìkò ti tó. Ikú kíkú kan kì yóò jẹ títí ẹ, àrùnkárùn kan kì yóò gbé ẹ dè. Báwa tan ìmọ́lẹ̀ sínú ọ̀rọ̀ ọ̀rẹ́ ẹ tí í ṣe Mohbad. Jáde kó o sọ̀rọ̀ sókè, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ó ń bẹ ní inú ẹ. Sọ ọ̀rọ̀ jáde, tú àṣírí Wùnmí síta, má bo àṣírí Wùnmí kankan rárá. Jáde kó sọ̀rọ̀, àbọ̀ náà ti wà pẹ̀lú ẹ bó ṣe wà lórí bàbá Mohbad. Àbọ̀ náà kankan ní fi ẹ́ sílẹ̀ o. O ṣeun. Alhaji Hamzat Quadri, ẹ ṣeun, ẹ bá mi play voice note mi sá.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti bá. Ká polówó ọjà, ká jẹ́ òkú ká jẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n, ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Eré ìdárayá, àṣà ìṣe Yorùbá o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
Ó Aláàjì, ẹ kú iṣẹ́ o. Ọlọ́run á bá yín ṣe o, àṣeyọrí lẹ máa ṣe o. Lórúkọ Jésù, gbogbo wa a máa gba justice inshallah. Ó tiẹ̀ ti a ti rí gbà, gbogbo ẹ̀ ti ń níyànjú. Gẹ́gẹ́ bí àwọn màmá wa ṣe sọ pé part 1 ó yìí máa wọ part 20 kó tó níyànjú, ọdún bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ tí kò ní pẹ́, kò ní pẹ́ tí gbogbo ẹ̀ fi máa níyànjú, kò ní pẹ́ rárá. Sẹ́ẹ̀rí nípa ọba Elégùṣì ni mo fẹ́ sọ. Sẹ́ẹ̀rí ọba Elégùṣì, gbogbo èèyàn ti mọ̀ kóun ló ní ọmọ yẹn, gbogbo èèyàn ti mọ̀. But gẹ́gẹ́ bí màmá wa náà ṣe ṣàlàyé pé Mohbad ó gba gbogbo nǹkan mọ́ra nítòótọ́. Ó ti mọ̀ wípé ọmọ yìí transformer rẹ̀ ó ń káàkiri ní kóun tó dé ọ̀dọ̀ Naira Marley ni Wùmí ti wà ń bẹ̀. Bẹ́ẹ̀ táìmù tó ń fẹ́ Mohbad, Sam Larry ti ń gbé lọ́dọ̀ ọba Elégùṣì, torí ọba Elégùṣì ń wọ ọkùnrin. Ó tiẹ̀ ti pẹ́, lady kan tó fẹ́, àwa ti ń wò lórí social media ti pẹ́, more than 2, 3, 4 years. Lady kan tó fẹ́ léyàwó ẹ̀, ó di wàhálà tíyàwó ẹ̀ kó jáde, gbogbo ẹ̀ dàrú. Bẹ̀tẹ̀ obìnrin náà ní lady yẹn pàpà bí kò yé yín.
Ṣé ẹ rí ọba Elégùṣì àtàwọn gọ́fúnà àtàwọn time tán lọ wú òkú Mohbad yẹn, wọn ò mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ yẹn wà nílẹ̀ tẹ́lẹ̀. Wọn ò bá má ti wù, wọn ò bá má tiẹ̀ ti débẹ̀ rárá. Ìyábọ̀ Òjó gan ò mọ̀ dáadáa pé nǹkan yẹn wà ńbẹ̀. Tó bá jẹ́ ó mọ̀ ni kò ní kégbe. Tòótọ́ ń jà fún tiẹ̀ lọ́dọ̀ Naira Marley ni kò ní kégbe. Bẹ̀tẹ̀ ń wu tán, wọ́n wá rí pé ẹ́ kìíní ò ṣe kí wọ́ bọ̀ mọ́. Torí gbogbo àwọn ọlọ́pàá ti mọ̀ pọ̀ pé ọba Elégùṣì ló lọ́mọ. Sanwó-Olú mọ̀ pé ọba Elégùṣì ló lọ́mọ. Àwọn kọmíṣánná for kìnìkan kìnìkan ni wọ́n mọ̀ pé ọba Elégùṣì ló lọ́mọ. Commissioner for police, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ti mọ̀. Bẹ́ẹ̀ tí wọ́n mọ nǹkan tán lè ṣe, ọwọ́ wọn ti kákò. Wọn ò mọ̀. Ìyẹn ni ti Elégùṣì. Ó dẹ̀ máa tó níyànjú torí Elégùṣì máa tó jáde. Nǹkan tó máa sọ náà ni pé á lóun ò mọ̀ pé ó ti níyàwó, àpé ó lọ́kọ rádà, bóun ò mọ̀ pé ó lọ́kọ. Bẹ́ẹ̀ Sam Larry ló máa ń gbé wá, bóun ò mọ̀ pé ó lọ́kọ. Nǹkan tó máa sọ nìyẹn. Bẹ̀tà àánú ọmọ yẹn kàn ṣe mí ni, torí ọmọ tó ń gbé lọ ìdílé ọba tí gbogbo ìlú, gbogbo àgbáyé tí ó mà ṣe o, ó ṣe díẹ̀, ó ṣe díẹ̀, ó ṣe díẹ̀ nípa yẹn. Ìyá Mohbad, nǹkan tó ń pè náà ni wèrè, wèrè obìnrin, wèrè abiyamọ, olórí kúkú torí owó. Ẹ̀yìn kíní tí mọ̀ pé ó láìkì owó, Wùmí pó láàkì nípa owó yẹn. Ìyá tó tiẹ̀ tó ti sán lọ kó tó tó sán dé, òun náà sì fi kíní yẹn lọ. Wọ́n fi lọ tọ́gọ pẹ̀lú àfọ̀ṣẹ náà fi máa ń bá sọ̀rọ̀, torí tó bá jáfọ̀ṣẹ kò lè máa wùwà bẹ́ẹ̀ yẹn, kó máa bọ́ síta, kó máa gbọ́ ọmọjọ́ ọmọ tó mọ̀. Wọ́n ti mú lọ́ọ̀dọ̀ ọba Elégùṣì. Elégùṣì ti sọ pé nǹkan tó bá ti sọ fún ni kó máa ṣe. Owó wà nílẹ̀, irọ́ dẹ̀ ni, kò sówó kankan tó máa wà nílẹ̀ fóbìnrin yẹn. Ó ti dáràn, ó máa sánkú gbẹ̀yìn ni ẹ̀kọ́ ọ̀lẹ̀. Wọ́n máa lé bàlàbàlà, wọ́n máa lé jọ̀nàjọ̀nà ní ẹ̀kọ́ ọ̀lẹ̀. Òun náà ló sọ fún àdúrà pé owó ti dé, nǹkan tó bá ní ká ṣe ká ṣe, àtàwọn dàrúsà, owó ti dé, kí á jọyìn ara wa papọ̀ mọ́ra wa. Ó dẹ̀ máa ṣẹlẹ́yà gbẹ̀yìn ni, ó máa ṣẹlẹ́yà gbẹ̀yìn ni. Nǹkan tó ń bá àwọn gọ́ọ̀mẹ̀ntì jà gan-an nìyẹn. Gbogbo ẹ̀ tí ó ti papọ̀ mọ́ra wọn, ò mọ nǹkan tán lè ṣe, wọn ò mọ̀ rárá rárá. Ọba Elégùṣì ló lọ́mọ, òun ló lọ́mọ láti ilẹ̀. Ẹ̀yìn kìíní tiẹ̀ ti dáràn báyìí, Wùmí ti dáràn. Ẹ̀ Primeboy máa tú gbogbo ẹ̀ jáde ni pátápátá, torí kò ní fẹ́ kán tún gbóhùn lọ, ó máa tú jáde ni. Bó ṣe jẹ́ nìyẹn. Àlàjẹ́, ẹ̀kú iṣẹ́ o. Ọlọ́run àbá yín ṣe àṣeyọrí la máa ṣe o. Àrí justice o. Ẹ ṣé o. Ó dàbọ̀, ẹ bá káwọn ìbejì yín o, àtàdùfẹ́ o. Ó dàbọ̀.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ ṣe é ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbà. Ká polówó ọjà kájẹ́ òkú kájẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n ìbẹ̀lẹ̀ ó ti gbà. Eré ìdárayá àṣà ìṣe Yorùbá o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà lọ́kùnrin lóbìnrin ẹ wá nǹkan fìdílé o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Ǹjẹ́ ká dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa pé ẹ ṣé gan ni tí ẹ ń tẹ̀lé wa. Apá bí òun náà láti máa dá dúró lórí People's Opinion fún talẹ́ yìí. Ìpàdé wa ó tún máa di ní ọ̀la lágbára Ọlọ́run nígbà tí a tún máa mú tuntun wá fún yín. Ẹ ṣé gan ni tí ẹ ń gbọ́ wa o, ojú òní tí ẹ kó wa dúró tì wá. Ǹjẹ́ ló kọ́ gbogbo aláṣẹ ìgbìmọ̀ tí olùdarí ní ìkànnì QH Radio, Òun náà la fi ń dúpẹ́ lọ́wọ́ yín fún akitiyan yín lórí àwọn ètò wa fún tọjọ́ tòní. Títí ọ̀la tí a tún máa mú àkọ́tún wá fún yín, oríṣiríṣi àwọn orin òun náà láti là kalẹ̀ tí ẹ máa gbádùn títí di ìgbà tí ó bá wù yín. Ṣùgbọ́n lábala gbogbo àwọn ètò wa gbogbo tí ó jáde lórí rédíò lénìí, ìpàdé wa tó dé lọ́la. Ẹ má gbàgbé 12 noon UK time, ìyẹn ni pé aago 12 ọ̀sán UK time sí aago 7 ọwọ́ àṣálẹ́, òun ni àwọn ètò wa mẹ́tẹ̀ẹ̀ta máa ń bọ́ sí. People's Opinion nìkan òun máa ń bọ́ sọ́wọ́ alẹ́ pátápátá báyìí. Ẹ ṣé o, tìyín tòótọ́ Quadri Hamzat, ẹ ṣeun, ó dàrọ̀.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.